Ó ti di èèwọ̀ láti máa ta ọtí pẹlẹbẹ inú ọ̀rá ní Nàìjíríà. Èmi kọ́ o, ilé aṣòfin ló sọ bẹ́ẹ̀. Ilé Ìgbìmọ̀ Aṣòfin ti pàṣẹ fún àjọ tó ń rí sí oògùn àti oúnjẹ ní Nàìjíríà, NAFDAC, àtàwọn àjọ míì láti rí i dájú pé ẹnikẹ́ni kò ta ọtí inú ọ̀rá ní Nàìjíríà mọ́ bẹ̀rẹ̀ láti inú oṣù kejìlá ọdún 2025 yìí. Àwọn aṣòfin náà tún fẹnukò pé wọn kò ní fún àwọn tó ń ta ọjà náà ní àyè míì lẹ́yìn àṣẹ tí wọ́n pa yìí. Ìgbésẹ̀ yìí ló wáyé lẹ́yìn tí Aṣòfin Asuquo Ekpenyong ní ìjọba kò gbọdọ̀ fún àwọn tó ń ta ọtí inú ọ̀rá náà láàyè míì mọ́ láti kó kúrò nílẹ̀. Ekpenyong nínú àwíjàre rẹ̀ sọ pé NAFDAC ti kọ́kọ́ gbẹ́sẹ̀ lé pípo ọtí náà ní Nàìjíríà àti kíkó wọlé láti ilẹ̀ òkèèrè. Ó ní ọdún 2018 ní onírúurú àjọ bíi NAFDAC, FCCPC, AFBTE, DIBAN tọwọ́ bọ àdéhùn ọlọ́dún 5 lórí kíkó ọtí ọ̀hún kúrò nílẹ̀. Àdéhùn náà ní láti máa kó àwọn ọtí ọ̀hún kúrò nílẹ̀ díẹ̀díẹ̀ látàrí ewu tó wà nínú mímu rẹ̀ fáráàlú àti bó ṣe rọrùn fún àwọn èèyàn láti rà á, pàápàá àwọn ọ̀dọ́mọdé. Aṣòfin ọ̀hún tẹ̀síwájú pé bó tilẹ̀ jẹ́ pé ìjọba ti gbẹ́sẹ̀ lé àwọn ọtí náà, ó fún àwọn tó ń tà á láàyè lọ́dún 2024 kí wọ́n lè ta àwọn èyí tó wà lórí igbá wọn tán, nínú èyí tó fi fún wọn ní ààyè títí di ìparí ọdún 2025. Ó ní ó ṣeni láàánú pé bó tilẹ̀ jẹ́ pé gbèdéke ọjọ́ tíjọba fún wọn ti wọlé dé, àwọn iléeṣẹ́ kan tó ń po àwọn ọtí náà ń dá ọgbọ́n tí ìjọba yóò fi ṣe àfikún iye gbèdéke ọjọ́ tó fún wọn, èyí tó léwu fún aráàlú. Ekpenyong jiyàn pé títẹ̀síwájú láti máa po ọtí inú ọ̀rá ní Nàìjíríà yóò mú kí àwọn ọ̀dọ́ di ọ̀mùtí, yóò mú àlékún bá ìjàm̀bá ojú pópó, bí àwọn tọkọtaya ṣe ń na ara wọn nínú ilé àtàwọn ìwà ìbàjẹ́ míì. Lẹ́yìn àríyànjiyàn àwọn aṣòfin náà, wọ́n fẹnukò pé kí iléeṣẹ́ ètò ìlera mú gbogbo ìdíwọ́ tí kò ní jẹ́ kí NAFDAC ṣe iṣẹ́ wọn kúrò níwájú wọn. Oṣù kejìlá ọdún 2018 ọdún náà ní ìgbà àkọ́kọ́ tí ìjọba àtàwọn onírúurú àjọ buwọ́lu àdéhùn láti fòpin sí pípo ọtí nínú ọ̀rá, pàápàá àwọn ọtí tí ìwọ̀n rẹ̀ kò ju 200 mílì lọ. Ọjọ́ 1 oṣù kejì ọdún 2024, NAFDAC bẹ̀rẹ̀ sí í kó àwọn ọtí náà lórí igbá láti lè mú àṣẹ ìwé àdéhùn náà ṣẹ. Oṣù kejì sí oṣù kẹfà ọdún 2024, ilé ìgbìmọ̀ aṣòfin dá sí ọ̀rọ̀ náà, wọ́n sì rọ NAFDAC láti dáwọ́ kíkó rẹ̀ kúrò lórí igbá dúró látàrí àwọn tí yóò pàdánù owó àti iṣẹ́ wọn, pàápàá ipa tí ìgbésẹ̀ náà yóò ní lórí ọrọ̀ ajé aráàlú tó ń tà á. Oṣù karùn-ún ọdún 2024, NAFDAC gbẹ́sẹ̀ kúrò lórí àṣẹ náà fún ìgbà díẹ̀ títí di ìparí ọdún 2025 kí wọ́n lè ṣe ìpàdé pẹ̀lú gbogbo àwọn tí ọ̀rọ̀ náà kàn. Oṣù kọkànlá ọdún 2025, ilé ìgbìmọ̀ aṣòfin kàn án nípá fún NAFDAC kó bẹ̀rẹ̀ àṣẹ náà kó sì gbẹ́sẹ̀ lé ọtí inú ọ̀rá ní Nàìjíríà láì fún àwọn tó ń pò tàbí tà wọ́n ní àfikún gbèdéke míì mọ́. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí, ẹ bá wa pín in ká kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí. Abdulkareem Nimas ló ti ń jábọ̀ ìròyìn.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.